Sorry for taking little out of your time.
Okay.
Mo kàn fẹ́ fún yín ní little briefing about myself.
Okay.
I'm Canada based. Mo ṣe relocate padà wá sí Nigeria ń bíbáyìí láti wá bá mumsy mi. And there, over there, I had problems with partner. Choosing my life partner. So mo dẹ̀ wá bá mummy, mo ṣàlàyé àwọn nǹkan kan fún wọn pé I'm going through this, that, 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 pé báwo náà ṣe lè help me. Maybe we can move out, pray and all that. Wọ́n láwọn ò lè ṣe anything mọ́ lórí mi, pé before káwọn tó rí mi bí, àwọn ọmọ ìrìn táwọn rìn, àwọn dẹ̀ ti ṣe wàhálà tó. So the next thing is for me myself to move out and do and have any solution I can do to help myself. So gbogbo bí mo dẹ̀ ṣe ń sọ, wọ́n ń yí mi ni, and èmi fúnra mi náà dẹ̀ ti jáde ní few months.
My sister, please, area wo lẹ ti fẹ́ kí n contribute sí nǹkan tí a ń sọ yìí?
Ẹ̀bẹ̀ náà ni mò ń lọ yìí. So ibi tí mo wá lọ, wọ́n fún mi ní òkúta kan. Wọ́n ní pé tó bá ti gbóná lára mi, that means mo ti rí life partner mi. And bẹ́ẹ̀.